Ẹ̀yin tèmi, ó tún ti ṣẹlẹ̀ báyìí o. Ọ̀rọ̀ àwọn agbébọn yìí tún ti kọjá bẹ́ẹ̀ báyìí, wọ́n tún tún lọ bọ́ǹbù nílùú Zamfara o. Òun ni ọmọkùnrin yìí jáde o tó wá pariwo pé wọ́n tún tún lọ bọ́ǹbù nílùú Zamfara o. Alọ́ba níjòyè nílùú wa, gbogbo orúkọ báyìí ń ṣẹlẹ̀, kò dẹ̀ sẹ́ni tó lè dá wọn dúró. Wọ́n ń lọ with effrontery. Nísìnyí wọ́n ti kúrò láti orí kan máa fi ìbọn pa àwọn èèyàn. Now they are now using bomb to be killing people. They graduated from shooting to bombing. Now as Donald Trump is bombing them, you can see openly, Gumi came out to openly support terrorists and support all these killers and be telling us that we have to live with them by force, by fire. Tell me, what country are we living? Please, let's listen to this guy first and what's reporting from Zamfara.
Nigerians, another bomb blast. Another bomb blast. They just bombed Zamfara State right now. The Islamic jihadists, terrorists, just bombed Zamfara State right now. Today's date is 27 December 2025. You know the story. If then they hide them and they bring them out. Now the first video be this coming out from Zamfara State.
You can see what's reporting. They killed a lot of people on the 27th, and people are running helter-skelter from their own country. They will turn to people that will be living in the ID camp, like no identity, no house, no nothing. This is why Baba Oyedepo came out like, look, Gumi, your plan is to Islamize Nigeria, and all these terrorists that have been doing what they are doing is to Islamize Nigeria, and we will never agree to that terms and conditions. We will never be Islamized. Lie, lie, Baba Oyedepo now came out and said, no, never, will never be Islamized. This is CrossBlogXTV. Don't forget to subscribe, like, and share. Please, let's listen to Baba Oyedepo on this issue.
Nigeria will never be Islamized. Can never be Islamized. Every form of Islamic agenda for this nation is dead and buried. And the result is here today. Amen. And it's just beginning. All those who make others to mourn, they will mourn. All those who slaughter the children of others, their own will be slaughtered. All those who destroy the parents of others, they will not survive. They will not survive. Judgment has begun. Judgment has begun. There was no inclination when the Holy Ghost gave the signal. But I know what I have from God. He said, I've heard you and I have stepped in. How many heard me when I said that? God told me, I have heard you and I have stepped in. How many can see that God has stepped in? How many can see that God has stepped in? Shall we rise? Amen. Please join me, lift up your two hands and give thanks to God for stepping to the affairs of Nigeria. Give God thanks for stepping into the affairs of Nigeria. Give God thanks. All their sponsors are now hiding. Fire is burning. Judgment has landed. Give God thanks. For the first time, the persecutor is now becoming the persecuted. Give God thanks for stepping in as he said. Nigeria will not be the same anymore. Islamization agenda is slaughter, never to rise again. Give God thanks. We owe God thanks, everybody. We owe God thanks.
Mo pa ní àṣẹ, gbogbo ọ̀dájú ogun tó sọ pé òrìí rí ọ̀nà àbáyọ, iná Ọlọ́run máa jó wọn dànù. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi. Ó pẹ́ tí Hánà ti lọ sí Ṣílò, ṣùgbọ́n lọ́jọ́ kan á dá Hánà lóhùn. Ogun wo lẹ́yìn náà ń là kọjá tó dàbí pé tí ń gbàdúrà tí ò sí ọ̀nà àbáyọ? Ṣé ní ìlú tẹ́ wà ní òkè òkun? Ṣé ní Nàìjíríà ni? Ṣé lórí iṣẹ́ ni? Lórí ọmọ ni? Ohun gbogbo lórí ìgbéyàwó ni? Ohun gbogbo tẹ́ ń là kọjá tó dàbí ogun. Ẹ jẹ́ á jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí tọ́lọ́run ò lè ṣe. Àfi tí yóò bá tí ì pàdé wòlíì tiẹ̀, òun ló máa dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ló wá rán mi sí ọ wípé àkókò yín ti tó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí láti jọ gbàdúrà papọ̀, kájọ wá ojú Olúwa, kájọ mọ àṣírí ogun eléyìí tó ń jà yín. Òun náà ni +234 70 25 47 54 27. Lẹ́ẹ̀kan sí, +234 70 25475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù, ẹ̀yin náà máa rí ìyanu tiyín.